Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ lórí awuyewuye bó ti ṣe ń lọ lórí ìjà tó wáyé láàrin Aláàfin ti ìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ife Ọ̀jájá kejì. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Àwọn ẹgbẹ́ Ifá, àwọn onífádé, wọ́n ti jáde. Ifá Council wọ́n ti jáde tán pé a kí ló dé, pé ìtìjú ńlá leléyìí o, kí àwọn ọba wa kí wọ́n máa bára wọn jà, pàápàá jùlọ àwọn tí àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń wò, tí wọ́n fi ń ṣe àríkọ́gbọ́n, tí wọ́n fi ń ṣe àwòkọ́ṣe. Kò yẹ kí wọ́n máa bára wọn jà. Oríṣiríṣi ni ó ti ṣẹlẹ̀, àfi kí Elédùmarè kó máa ṣàánú wa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, Ifá Council reacts to Aláàfin Ọọ̀ni dispute. The International Council for Ifa Religion, ICIR, has called on two respected Yoruba kings, the Alaafin of Oyo, Oba Abimbola Owoade, and then the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi, to settle their disagreement over who is more senior. Now, during the 2025 Ìṣẹ̀ṣe Day celebration, ICIR President Dr. Fayemi Fatunde Fakayode urged the monarchs to work together in peace. He said their unity would help promote development and then unity among the Yoruba people. Meanwhile, onto this one, Dr. Fakayode thanked the kings for preserving traditional culture and then encouraged others to reconnect with their roots. He prayed for the rulers' good health and then long life. Well, meanwhile, he also appealed to them, saying, "To move our land forward, we need our traditional rulers to work together in peace and understanding." The council asked President Bola Tinubu to declare August 20 and then 21 as a national public holidays to recognize Ìṣẹ̀ṣe religion practitioners, just like a Muslim and then Christian holidays are observed. Now, ICIR also encouraged governors in Ekiti, Ondo, Kwara, Kogi, Edo, and the Delta to follow the example of Lagos, Ogun, Oyo, and then Osun State, which already recognized Ìṣẹ̀ṣe Day on August 20. The council emphasized that all major religions in Nigeria should be treated equally. Declaring public holidays for Ìṣẹ̀ṣe would promote unity and then show respect for the country's cultural and religious diversity. ICIR congratulated Ìṣẹ̀ṣe followers worldwide and then thanked Southwest governors for their support. It also called for more funding for cultural festivals, protection of sacred lands, including inclusion of traditional worshippers in national cultural councils. Meanwhile, the council stressed that Ìṣẹ̀ṣe is the foundation of Yoruba and then African identity. It teaches moral values like honesty, respect, hard work, and communal living. Celebrating Ìṣẹ̀ṣe keeps our culture alive and then builds pride in our heritage, the council said. Now, they added that investing in cultural sites can help grow local communities and then bring in income. Yes, onto this one, the Ifa Council finally react to Alaafin Ọọ̀ni dispute. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. Àwọn onífádé, Ifá Council ni ó, wọ́n ti dá sí ọ̀rọ̀ tó ń lọ. A pè wọ́n ní the International Council for Ifa Religion, ICIR. Ẹ lọ́wọ́ yìí, ẹ gbogbo náà la gbọ́ gbogbo awuyewuye tó ń lọ láàrin Aláàfin ti ìlú Ọ̀yọ́ àti Ọba Ògúnwùsì ti Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Wọ́n ti ní pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú gbogbo ọmọ Yorùbá. Wọ́n tiẹ̀ pọ́n wọn lé pé à pàwọ́ tiẹ̀ á tiẹ̀ dúpẹ́ pé ẹ gbé ìṣẹ̀ṣe, ẹ̀ ń gbé lárugẹ, ṣùgbọ́n ẹ jẹ́ ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Nítorí Ọlọ́run, ẹ má bára yín jà, ẹ gbé agbára lẹ̀. Èmi ni mo jù ẹ́, ìwọ ló jù mí. Kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Ẹ jẹ́ ká fi ọgbọ́n, ká fọgbọ́n tó. Lọ́rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde lórí ọ̀rọ̀ yìí o. Gẹ́gẹ́ bí Ọláfárè Charles bó ti ṣe sọ, ó ní, "Well, if the International Council for Oga Religion is real, don't be biased. Tell us, what does Ifa say about superiority between the Oni and then Alaafin?" Yeah, coming from Ovie Onaho says, "Well, I wonder why this matter between kings should be brought up on social media. Very shameful. Well, best thing is two of them should put leg on ground. Let us see who have more power in terms of wealth, magic power, influence, connection, who has many wives. From this public we know. Ah, this is senior ọba." Alright, èèyàn oríṣiríṣi làwọn èèyàn ti sọ. Ẹ gẹ́gẹ́ bí ẹni tó ti sọ̀rọ̀ láti, ó ní ẹ ah pé tó bá jẹ́ pé ẹ̀ ń wá, ẹ fẹ́ máa du ẹni tó lágbára jù, ó máa dá kí ẹ̀yin méjèèjì kẹ́ jáde tán, ẹ kẹ́ wọ̀yá àjà, ẹ kẹ́ declare ní tí ká tiẹ̀ mẹ́ni tó jù eléyìí tí ẹ kàn ń fi ẹnu sọ, ẹ mo jù ẹ lọ, ìwọ jù mí lọ. Ẹ ká wò ẹni ta ló níyàwó jù náà ẹ̀yin méjèèjì, ẹ a máa wò ta ló lówó jù náà ẹ̀yin méjèèjì, a máa fìyẹn náà yẹ̀ wò. Ẹ ta dẹ̀ ló ní oògùn, ta ló lè lo àdójù. Ọmọ Yorùbá, ẹ Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Eléyìí ó funny. Oríṣiríṣi náà ni a ti gbọ́ lórí ọ̀rọ̀ yìí. Aláàfin jáde tó jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ wípé òun ju Ọọ̀ni of Ifẹ̀ lọ. Pé ẹni tó fi jọba yẹn o, mo fún ẹ 48 hours. Gbogbo náà láti gbọ́ bó ṣe lọ. Láti ibẹ̀ lọ náà ni Ọọ̀ni náà jáde pé èmi ni wọ́n ń fún ní 48 hours, comedian ni ẹ, láì ṣe bàbá sàlà, àwàdà kẹ́ríkẹ́rí. Máa wò ó tí ẹ̀ jáde. Ọmọ boy, ẹ̀yin ọmọ boy, ẹ máa báṣẹ́ lọ. Àwa ti fi oyè jẹ, a ti fi wọ́n joyè náà. Kò sí baba ńlá ẹni tó máa dá wa dúró. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Lọ́wọ́ yìí o, gbogbo ọmọ Yorùbá ti jáde tán pé ṣé bá ṣe fẹ́ máa ṣe tá a bá gba Yorùbá Nation rèé. Ẹ yá jẹ́ kí ẹ máa mọ nǹkan tẹ́ ẹ ṣe o. Ẹ máa mọ nǹkan tẹ́ ẹ ṣe, make you know wetin una dey do o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ọmọ Yorùbá. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àní rí jù báyìí lọ, gbogbo ọmọ Yorùbá, lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ abẹ́nà o. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.